Ẹ̀kún omi ba ogunlọ́gọ̀ dúkìá jẹ́. Ọjọ́ mánigbàgbé ní Ọjọ́rùú ọjọ́ 3 oṣù kejì ọdún 2024 jẹ́ nípìnlẹ̀ Èkó àti káàkiri àwọn ìpínlẹ̀ Yorùbá lẹ́yìn tí òjò àrọ̀ọ̀rọ̀dá kan tó ṣokùnfà ẹ̀kún omi ṣọṣẹ́ tí ó sì ṣàkóbá fáwọn aráàlú. Bí àwàdà bí eré ní òjò ọ̀hún bẹ̀rẹ̀ ní ìdajì Ọjọ́rùú láì mọ̀ pé òjò náà yóò rọ̀ títí ilẹ̀ yóò fi ṣú ni. Àwọn olùgbé láwọn ìpínlẹ̀ tí òjò náà ti rọ̀ tí wọ́n ń lọ sẹ́nu iṣẹ́ láàárọ̀ kùtù ní òjò àrọ̀ọ̀rọ̀dá kọ́kọ́ ní ipa tó lágbára lórí wọn. Ní àti àárọ̀ kùtù Ọjọ́rùú yìí ni ọwọ́ òjò náà ti le tó sì fa ẹ̀kún omi èyí tó bo títì mọ́lẹ̀ láwọn àgbègbè tó wà yíká ilẹ̀ Yorùbá, pàápàá káàkiri ìlú Èkó. Ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ tí ọ́fíìsì wọn wà ní erékùṣù ìlú Èkó, pàápàá jùlọ láwọn àgbègbè Victoria Island, Ìkòyí àti Lẹ́kì ni wọ́n pẹ́ dé ibi iṣẹ́ wọn lẹ́yìn tí ẹ̀kún omi kò jẹ́ kí wọ́n rọ́nà kọjá lójú pópó. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwà láti ìkànnì Jígí Alára. Ká fire pàdé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.